Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wo ẹ SSG tí wọ́n wà láàrin wa, ẹ jọ, mo fẹ́ rán yín sí ìjọba kẹ́ ẹ lọ sí house, torí pé àwọn nǹkan kan bẹ̀tẹ́ pé ń jẹ wá ń yà ní orílẹ̀-èdè, pàápàá jùlọ àwa tá a kọlà. Tẹ́ ẹ bá dé London àbí Amẹ́ríkà, tẹ́ ẹ bá ní mark kékeré lójú báyìí, ó ti wà disable nìyẹn, ìjọba máa fún lówó oṣù. Ẹ wá wo èmi, mo ṣe délé ayé kọ̀pẹ́, mo bọ́ wá yákìlà, torí ọ̀bẹ wọn sàfi kọlà, wọ́n gún mi mẹ́fà bí, wọ́n gún mi mẹ́fà bí. Ṣé ẹ mọ̀ wípé tí ẹ bá ṣe pé ìjọba wo ò tí ì lè tó ṣe dáadáa tó, kò yẹ kí n máa ṣiṣẹ́ kankan mọ́. A ti ẹ̀ mọ̀ pé economy wa ó weak, àmọ́ síbẹ̀ tí wọ́n bá tiẹ̀ fún mi bíi 2 million lọ́sọ̀ọ̀sẹ̀, kí ló burú ń bẹ̀? Gbogbo orú àrífín kò ní sí ń bẹ̀. Sẹ́mi ní àmọ́ sọ̀rọ̀ lórí orílẹ̀ tí wọ́n ta ẹ̀ kí mo. Bàbá rẹ ló lè olówó. Padà igbas, ah, woman yẹn kà wó lulẹ̀ ni mo bá sáré bọ́ bẹ́ẹ̀, mo wá wò pé, ah, ṣé balance mi ò ní ráńbí mo wà yìí? Mo sá lọ gbóbìnrin yẹn dìde. Mo ní, ẹ̀yin náà ẹ̀ bá ní sùúrù. Ńgbà dáàdì yìí ti ní ẹ̀ mọ́ wà pàtí ẹ̀ bá ti wá. Ó ní olórí burúkú ni nà ó kì í sọkọ mi, mi ò mọ rí. Ah, ẹ mọ̀ wọ́n rí. Bẹ́ẹ̀ ni máa yẹn náà ti á bínú dìde, ọwọ́ àlọ́ ẹ̀gbẹ́ speaker bíi speaker Sẹ̀fíà Àlàó báyìí ló ń pọ̀n bẹ́ẹ̀. Wọ́n á lọ bá máa yẹn, wọ́n á ní, àà, bẹ́ẹ̀ tí ẹ̀ wo nǹkan kan, ẹ rí pé mo wá ń bá yín látàárọ̀, ọmọlúwàbí ara mi gan ò tó nǹkan, but wọn ètí ìfún mi balance, ṣé ẹ̀yin lẹ́ẹ̀ fún mi lówó ní ti gbé bá dagboru? Máa yẹn kàn wo ojú mi báyìí ni mo wá tún fọwọ́ mi jìgìjìgì pé kó tiẹ̀ gbá mi létí kí n ṣubú lulẹ̀, kí wọ́n á máa sọ fún wọn pé kí n tó lè dìde lé àfìgbà tí wọ́n bá ra G-Wagon fún mi. Lọkùnrin bá bí ó ṣe tún fà báyìí wá ní pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́, ah, ó di lọkùnrin yìí. Mo wá wo ohun tó ṣẹlẹ̀, mo gbé flashback. Tẹ́ ẹ mọ̀ pé salad ewé ni wọ́n sì ní jáwé sẹ́nu kó orí sí odi, rice tí ń gbé sẹ́nu àti salad yẹn ní bí ọkùnrin yẹn nú. Bó tó wo ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ dáadáa, kó o kí wọn, ẹ kú jókòó sá, ẹ kú jókòó. Tí wọn ò bá ti dáhùn, má jẹ rice àti salad o, àmàlà ni ọ jẹ́ o. Ojú agbo yóò ní dàrú. Mary, Mary, ìwọ gangan àti tó gbé dání full body. Ah ah, ẹ wá, ẹ wá, alájà ayé mi o. Sọ̀rọ̀ pé mo ti mú date wedding tí rẹ̀ ti ń fẹ́, ṣé n fowó rẹ sí àbó ti má rí?
Rárá, mi tí màá rí.
Ẹbí wọn ò ní gbowó kankan lé yín.
Kò sí wàhálà, Ṣẹ̀fíù lẹ máa rí.
Ẹ̀yin tí wọn ó gbowó ni?
Wọ́n máa gbowó.
Ah, ṣé èsì pa ayé ṣe wọn lọ́dọ̀ yín? Owó kí mo fẹ́ san, owó kí mo fẹ́ san, kí ni tẹ́ ń polówó? Ẹ máa hype ara yín, kí ni? Ah, ah, ǹjẹ́ pé tí nǹkan tí wọ́n ní, ǹjẹ́ pé ń tẹ̀ kí n tiẹ̀ ti yó wọlé, ń ṣe nǹkan ti bọ́ sórí pillow tí ní mà pẹ́ yín kan mọ́ wà lórí ẹ̀. Ẹ̀yin lẹ́ wá ń sọ pé ń sanwó ebe. Ẹ jọ nígbà tí ah, bàbá baálẹ̀ káró lé o, mo dúpẹ́, ojú òní tì yẹn ṣe o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Èmi kan fẹ́ máa kọ fújì. Sẹ̀fíò ìyẹn èmú máìkì, ó ti lọ́ọ́ mọ sàsí mi kí n kó wá. Ah, ah. Pé kí ni ẹ̀yin bá kọ fújì, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó ń jẹ́ ń gbọ́ràn àwọn tí wọ́n ń kọ́ yòókù, kí ló ṣe fún wa? Ah, ah. Ní tí ẹ̀ mọ babaláwo tó gbójú tó wà láàrin yìí, nǹkan tí wọ́n ṣàṣeyọ fún mi ná. Ah, ọbẹ̀ máa lo home advantage. Ara abo ni ọ mélòó lára ẹ? Ah, ah. Ọ̀dà àwọn fẹ́ máa kọ fújì, boys on stage. Ẹ̀rí olùsí níyín, afẹ́ gbà yín lọ́wọ́ salary. Olùsí ó ti lọ àsìkí yín, ẹ̀ tí ẹ̀ fura ọwọ́ white ń wọ blank, ìran àparò ìyá ń jẹ yín. Èmi tí mo fẹ́ máa tún control life yín sí ń tọ́ da ẹ̀ ń ṣe níbo. Mo rò pé kuru funfun ló fún ẹ jẹ àbí. Boys on stage. Ẹnu ìyálà yẹn ń já wáyà wà tẹ̀fíù wà sọ fún wọn o, mo need the respect o. Ẹjọ́ yìí kọ́, area commander, ṣé ẹ ti approve kí ní police station tí mo ní pé ẹ fún mi lẹ́ẹ̀kan?
Ah ah, má sọ bẹ́ẹ̀ mọ́ náà, kò dáa.
Ẹjọ́ sọ bí olùsí ọmọ tí wọn ò fowó tọ́, drop out ni, kò sí ó ń lo ìran máa ń sùkúù yàtọ̀ sólórin wọn ìran máa ń sùkúù.
Ẹgbẹ́nu sọ̀n olùsí.
Ah ah, má fi èkó ara bú wọn mọ́.
Èwo Ìyá ń jí ọ, ọmọ tí wọ́n ń pè lápárí ìyá ń jí ọ.
Àparí ọmọ Yakubu bàbá
Ọlọ́run ló bá ń serun mi. Ó túmọ̀ sí pọ́lọ́n ti fọwọ́ kàn mí kí n tó délé ayé torí wọn ò lè gẹrun fún yàn wọn mọ́ fọwọ́ kàn lórí. Ẹ̀yin tẹ́lọ̀ ò fọwọ́ kàn. Kí n lọ à sẹ̀fún òun fújì. Ẹ̀yin bọ́ ìṣe ti stand by. Mo fẹ́ wẹ̀ tí ń kì. Ẹ ra sà, ẹ dákun police station tí mo òun fọ́tò yà lọ́nà jàre. Excuse sir, ọ̀rọ̀ tí mo sọ.
Ẹ bẹ́ bolówó ya fọ́tò.
Ọlọ́run mú sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí o. Ọlọ́pàá tó fẹ́ fi mú mi, àbúrò ìyá mi ni.
Ọ̀tán.
Ọ ẹnbí á ti mọ̀ wípé bóyá wọn ó tẹ̀lé sí ẹ̀wọ̀n gangan bá wọn ò ní tẹ̀lé, bóyá wọn ó respect òfin àbí wọn ò ní respect.
Ó parí.
Excuse, ẹ̀jẹ̀ bá ń pa. Àti pé ntẹ́mi ti ẹ̀fẹ́ yàtọ̀ sí yẹn. Haji Sefiu, mo fẹ́ private police station ni. Boys on stage. Ayan. Àlọ́ máa lè ní ọ́. Ọ̀ya. Ọ̀dà nǹkan ọ̀jẹ̀ wọlé. Ó lò sísì níyín. Kò sí ìtọ́ lè búra nínú yín báyìí pé ẹ jíwó lẹ́yìn Sefiu rí. Ọlọ́run sí ọ̀rẹ́ mi ni. Ẹ wá dọ̀gùn kọjá.
Ọ̀ya.
Ẹ wá dọ̀gùn kọjá.
Ọ̀ya.
Kẹ́ ẹ pé kẹ́ ẹ má dàdà tẹ́ ẹ bá jíwó lẹ́yìn ẹ̀. Ẹ lè sí àwọn olè ẹ̀yin àti amúrọ̀bà tí orí stéèjì ni. Ẹ̀rí kan máa ń pa mí ni àgàgà tó ní tiẹ̀ bá já tẹ̀lé ní pé ọmọ oko tó gbé kíra lẹ́yìn ọmọdọ́gbọ́n pàṣẹ síra ilé máa ṣe roundabout. Ẹ lè sí olè ilé.
Ó ti tó, ó ti tó.
Ok, àṣírí ẹ ti fẹ́ tú.
Ó ti tó. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀.
Ànàgó èso tè má sọ bẹ́ẹ̀ mọ́.
Kọ́ sọ bẹ́ẹ̀ olòṣì ṣé ó wò ní pọ́wọ́ òsì ní lò ní ọwọ́ òsì lọ́pọlọ ẹ̀ wà. Kò sí ní tó lè ṣe tó lè dáa jù báà náà lọ.
Kò pọ̀ kẹ̀.
Ọlọ́run sì ti mú ọ. Ẹ Sefiu, Haji Sefiu, so o ti gbọ́ pé àwọn Amẹ́ríkà ti fẹ́ ṣe rọ́bọ̀tì tí ó mọ lùlù tí ó mọ gbègbè. Ẹ jẹ́ lọ kọ́sẹ̀ fọ́gá. Oúnjẹ yín tán báyìí. Ẹ tí ì mọ anything. Àlọ́ máa Haji Sefiu, mo sáàkì ọmọ yìí. Tọ́ ọ bá ti gbà kì í sọ̀rọ̀ mi mọ́. Èè sọ̀rọ̀ mi mọ́, mo sáàkì ẹ̀.
Ẹ àti jà tipẹ́.
A ti jà tipẹ́. Ah, mistake mo tiẹ̀ sí wọ́n gan kọ́lọ̀ rẹ̀ mi ọ̀tọ̀ ni tí mo fẹ́ sọ.
Ẹni tó ní kó pa.
Ta ni ọmọ lọ bí ọ̀rẹ́ lọ́dọ̀ rẹ̀? Tí mo tí ì bá máa gbòòrò gan sọ̀rọ̀ débi ọmọ oko.
Ó bá ti jù báyìí lọ, ọ̀rọ̀ ẹnu ẹni ò jẹ́. Ó bá ti jù báyìí lọ.
Ọ̀rọ̀ ẹnu ẹni ò jẹ́.
Ẹ ṣe ọ̀rọ̀ ìdùn mi máa wọ ẹnu tọ́rọ̀ ti jáde. Alágbe ni ó àmọ́ ọkùnrin bú mi ní ó ní mí nì sí mi. Gbogbo torí ó ní láyé ń tọrọ ẹ̀ ni. Ogun ọ̀jà tó sáwọn olùdẹ́ pé wọ́n tọrọ kànkàn wẹ́ ni.
Wèrè lélẹ́yìí o.
Wọ́n tọrọ ọṣẹ wẹ́ ni. Kí ni? Àti ẹ̀dúpẹ́ fọlọ́run.
Ẹ wá sẹfẹ má sọ̀rọ̀. Ah ah ah. Sẹfẹ má sọ̀rọ̀. Ah, àwọn láìkí.
Ó ti tán. Gbogbo fáàrí wọn rè tẹ́ bá ní wà ń bí gíga orí stéèjì nìkan ni àwọn ọmọ bọ́ǹsì bọ́ǹsì yẹn. Wọn ò jù bá ń lọ. Ẹ̀yin rádaràda ẹ̀ èkejì ẹni à ń wí. Bí ẹ sì ti wà yìí.
Ah ah. Agbọ́lu o, ẹ má fi lù bù wọn o.
Ẹ fi ìlú bú mi torí mo ti mọ̀ yín tẹ́lẹ̀. Bí a ṣe wà yìí, orí hope ni ẹ wà, àwọn ń lù. Ayé wọn fúyẹ́ ju kànkàn ìbò lọ.
Wọ́n ní kẹ́ máa lọ.
Wọ́n ní ẹ gbowó.
Torí pé
Wọ́n ní kẹ́ ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Baálẹ̀ àhèhè.
Ẹ wo agbéyàtọ̀ sálágbé bàbá Ráfíà, agbéyàtọ̀ sálágbé
bàbá Ráfíà.
Bàbá ṣàkíyèsí gbogbo owó tí wọ́n ń fún wọn 2,000, 1,000 àgbo ẹ̀bí oníbàárà.
Bẹ́ẹ̀ni.
Èmi ní tèmi pálípálí lówó mi bó jẹ́ ti jẹ́ alágbe.
Yébà.
Ẹ wálé olùsí.
Jẹ́ kọ́ mọ̀.
Ẹ ṣé ẹ mọ̀ pé yín kan lògùn rẹ̀ mú? Ṣé ẹ mọ̀ pé òun lo àwúre? Èmi fọlọ́tì ni ẹ ń fún mi. Baálé òkè ògùn ló tún fowó ránṣẹ́ sí mi. Ọwọ́ ní pálípálí lówó òun. Ẹ̀yọ́nú ni má wọ̀rí.
Ẹ fẹ́ kan ẹ gbá bọ́ síwájú.
Lọ gbé fún bàbá rẹ̀.
Ẹnì kejì ṣe ṣe ṣe.
Wọ́n ní o má gbé ọpọlọ òjọ kọ̀ǹkọ̀.
Èmi ọmọ á pé mo mọ̀ pé tí odò wọn ń gbé wọn fi máa dífẹ́ǹsì ọ̀pọ̀lọ́ àti kọ̀ǹkọ̀. Àwọn olùsìn ọmọ tí wọn ò fowó tọ́. Èyí ó mì pé ibẹ̀ tí ń pẹja ló ti mú wọn wá, wọn ò sí ń gbòòrò tẹ́lẹ̀.
Gbogbo wa.
Ẹ ṣé o.
Ọ̀tán.
Ẹ̀yin tẹ wá fún wọn ní 1,000 ẹ ṣeun o.
Ó tún ti kọjá 2,000 ká o.
Èmi ni mo rán lọ́hùn létí.
Drop out kún ní ọ̀lọ́.
Ọpẹ́lọpẹ́ mi lára bọ̀dà ọkọlà.
Èébú ara bọ̀dá ọkọlà.
Bọ̀dá Ìbàdàn.
Ntí ò yí ọ ni pé ọdún fẹ́ tọrọ ẹ̀ lọ́ọ̀ mi. Kí lọ wá lọ ṣe mọ́kàngọ́ fẹ́ máa jáwó gbàǹbì. Bó tiẹ̀ ṣe lẹ̀ kò má síta ni tó fi escape òye mi. Bàbá rẹ̀ ló lè abojú bàbá rẹ̀ kánákáná bá bẹ́ẹ̀ gan wọ́n máa lè ó lò sí. Ọjọ́jọ́ padà ẹ̀yìn eléégún. Má wọ̀rí. Ìhẹ́pù Sefiu gbogbo àwọn rọ́bọ̀tì tí Amẹ́ríkà fẹ́ ti tí ọmọ lùlù tí ọmọ gbègbè ṣéjì ó tiẹ̀ fúyẹ́ ó àrẹ́njì ẹ̀ kí n tiẹ̀.
Ó ti tó máa lọ.
Ṣe elégbè ni ọ́ ó ìmpọ̀tántì extra tire ni bí ojúlówó táyà ọ̀bàjọ́ òun ègbé extra sí i. Ẹ̀yin tẹ́ ẹ fún mi lówó owó ò ní tán lọ yín mo dúpẹ́ jàre.
Àmín o.
Kí n tiẹ̀ sí mo rán pé ọba ń sàmì sí mo rán pé ọba ń sàmì gbogbo tó ń ṣe ó sì wà bẹ́ẹ̀ rẹ̀ mi mo sọ bẹ́ẹ̀ fún ọ sọ̀rọ̀ pé rẹ́ àwọn ilé mi àti ẹni.
Níbo?
Bàbá rẹ̀.
Àní ọgbọ́lù ẹ má fi lè má.
Ẹ tí mo wọ́n náà lu à sọ ọ máa lùlù ọ máa lùlù.
Ẹjọ́ kọlà ni.
Ọ̀làwọ́ Adé Fújì kọ́mándà. Ẹ jẹ́ ká ṣeré.
Ọlọ́tẹ̀ ni. Ọ̀tán o nísìnyí o Wálé ọmọ alágbè ní sùúrù ní sùúrù ọmọ alágbè yìí o.
Bórin bá ṣe lọ.
Ẹ ṣe mo dúpẹ́ sà ebi ò ní pa yín. Ọ̀dá màá lé láńlọ́ọ̀dù mi kú òlé ń ra lé lọ́wọ́ rẹ̀ ó ò ríran ní fún mi látàárọ̀ ni láńlọ́ọ̀dù mi ti gbé báyìí.
Ọ̀gá ni ẹ wá gbowó.
Mi ò bá wí ó ní 50,000 àná kó tó tán. Ó ní 100,000 ó ń gbọdẹ.
Baálé òkè òkùnkùn ti fún mi lọ́wọ́ ojú ọ̀tẹ̀ ẹ̀yin ọlọ́tẹ̀ máa bọ̀ ọ̀ya.
Wọ́n tún ti mú wá.
Ẹ tẹ́ máa búlẹ̀ wá.
Ojú tì wọ́n ara tì wọ́n ẹ máa bọ̀ ẹ wá gbà.
Ó ṣe mo dúpẹ́ Lọ́ndọ́nà.
Ní báyìí.
Adẹ́rìn kò ṣonú o.
Bọ́dà mi wá ṣeré ojú òní tí ọ. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó ojú òní tì lẹ́lẹ́ owó òní tán lọ́wọ́ yín. Ìtàn ìtàndé àkèrè aláboyún ètò ọkọ ọmọ náà bọ́ọ̀lẹ̀ rẹ òní bọ́ ọmọ yín lọ́wọ́.
Ó tún fẹ́ gbowó ọlọ́pàá area commander tún fowó ránṣẹ́.
SP dey call ni wọn èmi náà ti fẹ́ ní police station.
Ọpẹ́lọpẹ́ mi lára ẹ̀ o. Èmi mo jẹ́ orówó pa o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ gan wọ́n gan ló jí ńlá sọ̀wọ̀ olùsí ọ̀dà bíi jẹ́ fi ń sọ́ọ̀kì ọkọ̀.
Ọpẹ́lọpẹ́ àpèsè.
Níbẹ̀ ìjó dijó.
Ẹni bá rí tó bá wọ gíní, àròpórówó raṣọ, Bàṣírù ló fún gíní ẹ̀ lọ. Aṣọ tó ró ṣe bí Bàṣírù rẹ̀. Bàtà tó wọ̀ ṣe bí Bàṣírù rẹ̀. Tọ́ba rẹ̀ ló lò mí lórí ẹṣin aṣọ̀pàkọ́nù tètè. Gbèsè ló fi ṣe ṣọ̀rọ̀dé. Gbèsè ló fi ṣe ṣọ̀rọ̀dé o. Gbèsè ló fi pálípálí lówó.
Owó jowó lọ.
Owó tó fogún ọdún pa ìṣẹ́jú kan mo fi pa. Owó tó fogún ọdún pa
ìṣẹ́jú kan mo fi pa.
Ẹ tí o ẹ máa gbọ́ ọmọlé olórogún ni yín àtẹn tó fi bọ́ńdù ránṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ tèmi ń ẹ rí i pé ọlọ̀tẹ̀ ni ẹni tó fi bọ́ńdù ránṣẹ́ náà ẹ̀ tó rí ọ jẹ́. Kí ni ń ṣe yín?
Kí ńlá.
Ẹ̀yin sọ̀rí bọ́ńdù méjì tó gbà ọ́n ẹ̀yin 48 lẹ́ni èmi àti máikrófóònù ni mo ní eléyìí.
Àtìyàwó yín àtàwọn ọmọ yín àtàwọn.
Ojú wọn ò tiẹ̀ tó.
Àtàwọn ọmọ ìgboro.
Ojú wọn ò tiẹ̀ tó. Ọmọ ìgboro wo ni wọ́n ti léyàn dànù. Ǹjẹ́ ní oṣù tó kú òbí. Gbogbo ọmọ ìgboro wà pọ̀ wọ́n gba owó lọ́wọ́ mi kọ́ lọ. Ọ̀tán ọ̀tán bọ́ọ̀lì òkè òkun tó ti fún mi ní bọ́ńdù ayé rẹ.
Ta ló sọ pé kò pọ̀?
Ẹ bá mú ẹ.
Ẹ bò.
Tó lè di ẹ̀pọ̀ mi. Ẹ̀yin ọlọ́pàá kì í ṣe yín.
Balẹ̀ ògùn, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ bá mi bò Ìbàdàn láṣìírí. Jẹ́jẹ́ sí oríṣẹ́ ẹ̀gbá náwó náwó lẹ̀ gbà bàbá rábíà.
Ó ti yé mi, kò sí wàhálà. Ó fẹ́ kí n lọ ọ̀nà ọ̀dẹ̀ gbá ìsìn ní lọ bẹ̀. Wọ́n ti ń bọ́ bẹ̀bẹ̀. Wọ́n ti ń bọ́ bẹ̀bẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ojú òní tiwa. Ní báyìí, King Bashiru àti ìyàwó wọn pẹ̀lú committee of friends àni wọ́n kọ́kọ́ jó ijó yẹn. Nípele nípele la máa ṣe. Ẹjọ́ àfẹ́kẹ́jú agbo èkó rọ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan, ìwọ tó bá mọ̀ pé o jẹ́ olè tó fẹ́ yọ fóònù, má jẹ́ kójú agbo dàrú, wá rí mi sọ wẹ́n tí fóònù ń wà ń bọ̀ gbà ń fi lé ọ lọ kọ́mọ́ bá rọ̀. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó ojú òní tì. Thank you so much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.